Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wà. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ṣe rí i pé ọ̀rọ̀ yìí tún ti gbẹnu tán báyìí, ó tún ti kọjá bẹ́ẹ̀ báyìí. Òun ni bàbá Adébáyọ̀ sọ pé kí wọ́n sì kí ọ̀ gbogbo ìlú. Ẹ máa gbọ́n tí Gumi sọ, bó ṣe ń pààyàn lọ́tún àti lósì. Ẹ ló ní àwọn tó ń pààyàn yìí, ó ní family wa ni wọ́n, ó ń command gbogbo wa ní Nàìjíríà. Ó ní dandan la gbọ́dọ̀ gbé pẹ̀lú wọn, ó ní a láti gbé pẹ̀lú wọn ni a dẹ̀ níjọba nínú ìlú. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbọ́ nǹkan tí Gumi sọ.
They are going nowhere. They are part of us and we are part of them. We must live with them. You can't drive them away and they can't drive us away. They are our neighbors, so we should never allow them to be our enemies. And if by any mistakes, by our actions, we have turned them into enemies, then we are finished. Because our real enemy will use them against us. As your real enemy will use your neighbor against you, and nobody knows your secret more than your neighbor. He knows when you come back and when you go out. So we should never allow herdsmen to be our enemies.
Ṣóun náà láti gbọ́ yẹn. Ó ní a gbọ́dọ̀ máa gbé pẹ̀lú wọn ni, kò síbi tá a máa tì wọ́n sí. Ṣáwọn tó ń pààyàn lójoojúmọ́, tó ń dẹ́míyàn légbodò? Ẹ wo bàbá tíjà yẹn bọ́ ṣe pa òun ni bàbá Adébáyọ̀ ti jáde o. Wọ́n ní kí Lagos State, kí governor Lagos State Sanwó-Olú, wọ́n ní kó má sùn o. Wọ́n ní kó deploy gbogbo àwọn security lọ sí gbogbo àwọn agbègbè oríṣiríṣi. Wọ́n ní tó bá tètè ṣe eléyìí, wọ́n ní wọ́n máa rá àwọn people yẹn mú, but àìṣe eléyìí, wọ́n ní tó máa ṣẹlẹ̀ yìí, wọ́n ló máa lágbára gan. Wọ́n ní gbogbo àwọn ọjà ní ilẹ̀ Yorùbá, wọ́n ní kí àwọn gómìnà gbogbo oríṣiríṣi tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n ní kàn gbáradì o, torí pé n tó máa ṣẹlẹ̀ yìí, wọ́n ní ó máa lágbára gan. Wọ́n ní Akérédolú nìkan làwọn rí tó ṣiṣẹ́ gidi ò gbọ́. Àwọn governors tó kù àti àwọn ọba oríṣiríṣi, wọ́n ní wọ́n ṣe party kiri ni. Wọ́n dẹ̀ rí pé àwọn ọba kan, wọ́n ní wọ́n máa wọlé tọ̀ wọ́n báyìí, wọ́n máa dún wọn nípa àwọn Haúsá yìí náà, àwọn Fúlàní, àwọn ni wọ́n pàṣẹ àwọn àṣẹ yìí o. Wọ́n dẹ̀ ní gbogbo àwọn ọba tó ń party kákàkiri yìí, ó máa di time kó tó yẹ pé àwọn èèyàn wọ́n máa lọ wọlé lọ máa fọwọ́ fà wọn ya ni, àtàwọn politician, olóṣèlú. Bẹ́ẹ̀ ni bàbá yìí tún fi àwọn ìran oríṣiríṣi tó lágbára lẹ̀ sí ìlú United Kingdom. Wọ́n ní àwọn mùsùlùmí máa dá wàhálà ńlá lẹ̀ nílùú United Kingdom. Wọ́n ní kí ìjọba United Kingdom gan wọ́n máa ṣọ́ra. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ìlú Turkey, president Turkey gan, wọ́n ní wọ́n máa fàyà. Wọ́n ní Gumi pé kò ní bá kinní lọ. Wọ́n ní tọ́lọ́run fi hàn àwọn ni. Ẹ wò, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kẹ́yìn náà kẹ́ máa fìdílé yẹn sínú comment. Ẹ̀já jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy lẹ́nu bàbá Adébáyọ̀, because wọ́n ní títí 2025 yìí máa fi máa kásẹ̀ ńlẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ máa gbóná lọ ní. Ẹ̀já jọ gbọ́.
Very well.
Mo rí àwọn ìṣẹ̀lẹ̀ búburú
I saw some bad incidents in these three places.
níbi mẹ́ta yìí. Àwọn ibi tí mo dárúkọ yìí máa gbàdúrà.
These places I mentioned, they are going to pray.
Tí gómìnà Èkó yìí
If the governor of Lagos State,
tó bá lè dá security síta,
if he can push out the security men, the security men, if he can push them out.
security tó lè dá síta. Olúwa sọ fún mi wípé
The Lord told me that
ìṣẹ̀lẹ̀ yìí ò ní ṣẹlẹ̀. Àwọn tó fẹ́ cause ìṣẹ̀lẹ̀ yìí, Olúwa ni wọ́n á rí wọn mú live.
The Lord said this mayhem will not happen. Those who want to cause it, they will be arrested alive.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Kí gómìnà state yìí kó kó security síta,
The governor of this state should push out the security men.
Kó sì kí àwọn ọjà, àwọn ọjà, àwọn ọjà, àwọn ọjà.
Marketplaces. You should secure marketplaces.
Ìṣẹ̀lẹ̀ tí mo rí yìí, mi ní mẹ́nu lé, mi sì ní parí ẹ̀.
This incident that I saw, I'm not going to start it. I'm not going to finish it.
Ní gbogbo ilẹ̀ Yorùbá,
In all Yoruba land,
gómìnà kan ṣoṣo tẹ́ ẹ ní ló ti kú, òun ní Akérédolú.
The only governor you have is dead, and that's Akeredolu.
Ṣé rí gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá yìí, olè àti ọlọ́ṣà ni wọ́n.
Governors in Yoruba land, they are thieves, they are rogues.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìsìn ni Olúwa ti sọ níbí.
All that is happening now, the Lord has said it here.
Àwọn ọba yín ń ṣe wọ́n party, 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 party.
The kings are just partying.
Mi ní mẹ́nu lé ọ̀rọ̀ àwọn ọba yẹn.
I'm not going to say anything concerning the kings
Torí tán bá gbé wọn tán pa wọn, wọn ò ní ṣe party mọ́.
Because if they kidnap them and they kill them, they will stop partying.
Word tí mo lò yìí, ó máa ṣẹlẹ̀.
This word I use is going to happen,
Ó sì máa jẹ́ ọba tó lókìkí.
And likely it will be a first class king.
Ó jẹ́ ọba tó lówó.
It will be a king that is rich.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Wọ́n kàn máa ya wọ bá palace ní bíbà.
They will just enter into his palace.
Àwọn tó fẹ́ ya wọ palace, èmi ò rí àwọn gan ready láti kú sẹ́.
Those that will enter into his palace, they are also ready to die.
Torí àwọn àgbààgbà Fúlàní yẹn ló sọ fún wọn pé ẹ lọ pa ọba yìí wá.
Because it is the elders of the Fulanis that said, "Go and kill this king."
Ẹ̀kan tí mò ń sọ yìí sílẹ̀ o.
Write this down.
Àwọn ìjọba yín mọ àwọn tó ń pa yín, wọ́n mọ àwọn bàbá àṣàlẹ̀.
Your government knows those killing you. They know them.
Tó ń bá láwọn wo ló ń ta ẹ̀jẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè, àwọn politician yín ni.
They say, who are those spilling blood in this nation is the politician.
Gbogbo àṣírí wọ̀nyí lọ́lọ́run ti sọ fún wa.
All these secrets God has told us before.
Ṣùgbọ́n ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ìbò lẹ fẹ́ dì, ìbò, ìbò.
Governors in Yoruba land,
Ẹ̀ ń kówó jáde, ẹ̀ à ń rí gbogbo owó tẹ̀ ń ná, owó ìlú.
You are after election. You are spending the treasure of the nation.
Owó tó yẹ kẹ́ ẹ fi ṣe security.
What you ought to use for security.
Tó yẹ kẹ́ ẹ fi ṣe security.
What you ought use, supposed to use for security In the nation, In the city.
Sí ìlú. Sí ìlú. Ẹ̀yin ọba, onírọ́ ni gbogbo yín o.
Most of you, you are liars.
Gbogbo meeting tẹ́ ń ṣe, kí ló já sí?
All your meetings, what's the outcome?
Ó tiẹ̀ dá bó ṣe ń ṣẹlẹ̀ yìí.
It's good the way it's happening.
Ibi tó tiẹ̀ ti lọ ṣẹlẹ̀ yẹn gan, ó tún dá mbẹ̀.
Where it happened is also good
Torí aláìgbọràn
because a disobedient.
ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá.
Many of the elders in Yoruba land are disobedient.
Etí yín di ohun tí a fẹ́, ohun tá a fẹ́ jẹ lẹ mọ̀.
Your ears are blocked. You are after what you want to eat.
Torí gbogbo ohun tó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni Olúwa ti tú àṣírí ẹ̀.
Because all that is happening in Yoruba land, the Lord has already told us before.
Tá a bá múra, Ọlọ́run má jẹ́ a sun ẹ̀jẹ̀.
If care is not taken, I pray we will not tear, blood will not flow from our eyes.
Ọlọ́run má jẹ́ a sun ẹ̀jẹ̀.
We pray that blood will not flow from our eyes.
Èmi gbàdúrà fẹ́yìn àyànfẹ́, kò ní kàn yín.
I pray for the beloved, it will not get to you.
Kò ní kàn yín o.
It will get to you.
Ẹ mọ̀ pé ẹ̀ṣà mi ń sìn.
It will get to you.
Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ nílùú Èkó igun tí mo rí.
Incidents are going to happen in Lagos State from what the Lord showed me.
Ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ gan.
Incidents will happen
Torí àwọn tó lórí burúkú fẹ́ rán wáyé, wọ́n fẹ́ ṣọṣẹ́ gidi ni.
Because these unfortunate people that they want to send, they really want to do this mayhem. They want to cause this mayhem.
Wọn ò ní mọ ọ̀nà ilé ẹ.
They will not know your doorstep.
Má ṣe o. A gbé àìmọye nǹkan tí Olúwa sọ, a kàn dákẹ́ ni.
Uncountable things that the Lord is saying, but we decided to keep our mute.
A kàn dákẹ́ ni.
We decided to keep our mute.
Torí pé mo rí pé ní orílẹ̀-èdè, most of ìran Yorùbá,
In this nation, that's right, those from the Yoruba race, Our ears are blocked.
etí wa di.
We have a deaf ear.
Ọ̀tẹ̀ pọ̀.
We are rebellious.
Ọ̀tẹ̀ ti pọ̀ jù.
Rebellious is too much.
Inúnibíni pọ̀ jù.
Being angry with each other.
Solution yẹn wà.
The solution is there.
Ọ̀fẹ́ ṣe ni.
They don't want to execute it.
Ẹ tí rí gangan.
You've not seen anything.
Ṣé tilẹ̀ Middle Belt lẹ́ ń sọ?
Are you talking about that in Middle Belt?
Èyí tó fẹ́ ṣẹlẹ̀ sí ìran Yorùbá yìí máa le ju Middle Belt lọ.
The one that wants to happen to Yoruba race will be so serious.
Gbogbo àwọn gómìnà yín ni aláìláàánú.
All your governors, they are merciless.
Gbogbo àwọn ọba yín, irọ́ ni gbogbo wọn ń pa.
All your kings, they are liars.
Wọ́n láwọn ń ṣe meeting, kò sí meeting solution.
They are having meetings, but none of the meetings comes with solution.
Kán máa bára wọn jà, kán máa lara, kán máa ṣe party.
It's to fight each other, envy themselves, party here and there, Party here and there.
Kán máa ṣe party. Àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì náà, tó jẹ́ bíṣọ̀bù, G.O., chaplain, prophet, Ogun ọ̀tẹ̀, kò sí ìfẹ́.
Even those that call themselves Christians, there is no love among them.
Ọlọ́run ò lóun ò gbà wá.
God did not say He's not ready to save us.
Àwa gangan nìṣòro Ọlọ́run.
We are the problems of God.
Ọlọ́run ò lóun ò gbà wá.
God did not say He's not going to save us.
Àwa ènìyàn, àwa ọmọ Yorùbá yìí ní ìṣòro Ọlọ́run.
But we from the Yoruba race, we are the problem of God.
Ọlọ́run lóun kò sọ pé òun ò gbà wá.
God did not say He's not ready to save us.
Ọlọ́run sọ gangan fún mi.
God told me something.
Olúwa ní tẹ́ ẹ bá fìmọ̀ ṣọ̀kan,
The Lord said that if we are united,
àwọn ẹni yóò lágbára lé yín lórí. Òun ti pa wọ́n. Ọlọ́run bá mi sọ̀rọ̀ lórí Gúnmi. Olúwa lóun ti parẹ́.
People are not powerful. The Lord said He has erased them. He even spoke to me about Gumi.
Ọlọ́run sọ fún mi lórí Gúnmi.
He told me that He has killed him.
Ẹ rí wọn.
He has erased him.
Ẹ̀mí ẹ̀ máa lọ ẹ̀kọ́ lẹ̀.
His life is going to go for it.
Ọlọ́run lóun ti parẹ́.
God said He has erased him.
Àwọn tó kọ́ sí kínní yìí wà lọ́yọ̀ State.
Those that call this mayhem, they are right there in Oyo State.
Káwọn tó jẹ́ wòlíì Ọlọ́run ní ilẹ̀ Yorùbá kan wọnú ẹ̀mí tó tí mò ń sọ yìí.
Let those that are prophets in Yoruba land, let them go into the spirit realm concerning what I'm saying.
Àwọn tó kọ́ sí kínní yìí wà ní Ọ̀yọ́ State, wọ́n mọ̀ wọ́n.
That caused this mayhem, they are in Oyo State, they know them very well.
Mákindé, Olúwa ní kí n sọ fún ẹ, o ò lè wọlé.
Governor Makinde, the Lord told me you can't win.
Kó má kàn fìyà jẹra ẹ.
So that you will not just probably suffer yourself, punish yourself.
Wo mo mi ò mọ ẹ rí o, kò sí ètò kàn mí pẹ̀lú, kò sí ètò kàn mí pẹ̀lú ẹ.
I don't know you from anywhere, I'm less concerned.
Ẹgbà ńlá kan wà lẹ̀.
There is a big cane on ground.
Ẹgbà ni.
A big cane on ground.
Olúwa ní ẹgbà yìí wà lẹ̀ fún ẹ.
The Lord said this cane is on ground for you.
Ẹgbà ńlá ni, ẹgbà ńlá.
It's a big one.
Mákindé, ó lè wọlé.
Makinde, You cannot win an election.
Owó tó o ti kó lọ fi máa jàmàlà àtẹwédú.
The money you've stolen, go and use it to go and eat.
Ṣùgbọ́n ẹgbà ńlá kan wà ńlẹ̀.
But there's a great cane on ground for you.
Ẹgbà yìí lágbára gidi gan.
This cane is very powerful.
Ìwọ gan mọ̀ pé o lè wọlé.
Even you know that you can't win the election.
Ohun tí Olúwa sọ fún mi lèmi ń sọ.
I'm saying what the Lord told me.
Olúwa ní ìwé mi kò lè wọlé.
The Lord said he can't win any election.
Wẹgba tó wà wájú ẹ̀.
Look at the cane before him.
Kó má sunkún lórí ọmọ, kó má sunkún lórí aya. Ẹ̀kọ́ tí mo sọ ẹ̀ sílẹ̀.
That he will not cry over his wife, he will not cry over his children. Write this down.
Olúwa ní wo bí wo ìdí ẹgba tó fẹ́ parí iṣẹ́ sí ni.
Lord, look where he's going to finish his assignment.
Ó lè wọlé.
He cannot win an election.
Kó má tanra ẹ jẹ.
Don't deceive yourself.
Hallelujah.
Hallelujah.
Ìbá jẹ́ pé
It would have been better
àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá fìmọ̀ ṣọ̀kan ni.
The elders in Yoruba land are united.
Ohun tó ń ṣẹlẹ̀ yìí kò sí nǹkan kan nú ẹ̀.
What is happening is nothing to worry about much.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe sọ fún mi.
According to what God told me,
Olúwa ní àìnífẹ̀ẹ́ nífẹ̀ẹ́ ara yín, ọ̀tẹ̀.
No love, rebellion.
Òun làwọn nǹkan yìí fi ń dé báyìí.
That is why these things are happening.
Ìfẹ́ owó, olè, olè.
Love for money, stealing here and there.
Ẹ̀rí bọ́n ṣe àwọn kan send àwọn nǹkan kan sí mi. Owó ń pín owó.
Some clips were sent to me where they were sharing money.
Owó titun titun. Àwọn ará ìlú òrówó tuntun ná. Wọ́n ń pín owó.
Citizens could not spend new notes, but they are spending new notes.
Ẹ jẹ́ sọ tọrọ kan fún yín.
Let me tell you one truth.
Tó bá yá, ó dẹ̀ ti yá.
When it is time, and it's time now,
Ẹ bá rí.
You see it.
Wọ́n máa pa
They will kill
ọ̀pọ̀lọpọ̀ àwọn politician yẹn mo ti sọ kọjá.
a lot of politicians.
Wọ́n máa pa wọ́n gan.
I've said it before. They will kill them seriously.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn politician ṣe ń wò yìí.
A lot of the politicians you are looking at, they will kill them.
Wọ́n máa pa wọ́n gan. Àwọn security máa káwọ́ sókè pé ẹ̀yin ìlú ẹgbàrá ẹ̀kọ́lẹ̀.
The securities will answer that citizens deliver yourself, save yourself.
Gbogbo àwọn politician tẹ́ ẹ̀ ń rí,
All those politicians you are seeing,
àti pastor politician àti prophet politician, wọ́n á pa.
Pastors, politicians, prophet, politicians, they will kill them.
Ẹ máa ríran wò.
You see it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
A fi Ibì kan wọ̀n mí ní ilẹ̀ Europe.
I was shown somewhere in Europe.
Mo rí pé gbogbo ibẹ̀ yẹn ń jóná.
I can see that. All those places,
Ilé ń jóná, ènìyàn ń jóná.
there was an inferno. People were being burnt. Houses were burnt.
Ilé ń jóná. Àwọn èèyàn ń jóná.
People were burnt. Houses were burnt.
Odidi ìlú ńlá.
A great town
Ó dẹ̀ jóná kan eérú.
was consumed into ashes, was burnt into ashes.
Odidi ìlú
A big town, a whole state consumed into ashes.
jóná kan eérú. Jóná kan eérú.
Was burnt into ashes.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Àwọn Muslim ní UK, wọ́n máa dá wàhálà kan lẹ̀.
Muslims in UK, they are going to cause some trouble.
Ṣé bomb blast lẹ máa ń pè? Bomb blast. Ó máa ṣẹlẹ̀ UK.
There will be a bomb blast in UK.
Àwọn Muslim.
It's going to cause by the Muslims there.
Mo rí wọ́n máa dá wàhálà lẹ̀ ní UK.
They're going to cause trouble in UK.
Àwọn Muslim ni o.
The Muslims.
Kíjọba tó wà bẹ́ẹ̀ múra dáadáa.
Let the government there take charge.
Wọ́n máa dá bomb blast.
There's going to be a bomb blast.
Ṣe o.
It's a pity.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run ní UK, ibi ò ní kàn yín.
All children of God in UK, no evil will befall you.
Ta ló ṣe irú àmì yẹn? Irú àmì wo ni ẹ? Yéé. Mẹ́lẹ̀ ni yẹn ni. Àmì ó yá ṣọ́ra rẹ̀. Ẹni ìṣẹ̀lẹ̀ búburú ní Europe, kẹ́mi mọ́ cancel ẹ̀.
Amen.
Aláwa o, ẹja múrasádùá láti gbà.
There is trouble. Let's pray very well.
Ó ti sọ fún yín.
I've told you.
2025 máa lọ bẹ́ẹ̀.
2025. Go like that.
Ayé ò lè ní ìsinmi rárá.
There cannot be peace.
Láti 2025 máa lọ bẹ́ẹ̀.
From 2025, Just go like that.
Ayé ò lè ní ìsinmi.
The Lord cannot experience peace.
Ẹ tún gbọ́ ẹ tún mo fẹ́ sọ fún yín.
Hear what I want to tell you.
Àwọn president kan máa kọjá lọ. Mo rí president kan ní kí lorúkọ àwọn Asia.
Some presidents will pass by. I can see one in Asia.
Ó jẹ́ president tó lágbára.
A president that is very powerful, well known.
Wọ́n gbé ojú ẹ̀ wá, wọ́n tún gbé lọ. Wọ́n gbé wọ́n ṣojú ẹ̀, wọ́n tún gbé lọ.
They showed me his face. They took it away, showed me his face, took it away.
Ní mo fi mọ̀ pé president North Korea ni.
And I know he's the president of North Korea.
Àwọn ìlú ẹ̀ máa dìde sí.
His nation will rise against him.
Wọ́n máa pa.
I'm going to kill him.
Wọ́n máa ó máa brutal.
But it's going to be brutal.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kọ tí mo sọ ẹ sílẹ̀.
Write this thing down.
Iran.
Iran
Mo rí pé kò ní jẹ́ Iran mọ́.
will no more be Iran as a nation.
Iran kò ní jẹ́ Iran mọ́.
Iran will no more be Iran.
Ẹ̀kọ́ lẹ̀.
Write it down.
Iran tẹ̀ ń wò yẹn
That Iran you are looking at
kò ní jẹ́ Iran mọ́.
will no more be Iran.
Ó dẹ̀ rí pé towards Arab yẹn,
And I can see towards Arab
ìsọjí ńlá kan ṣẹlẹ̀, bóyá lẹ́yìn ọ̀rọ̀ Iran ni o, I don't know, bóyá inú ogun yẹn ni ìsọjí yẹn ti fẹ́ ṣẹlẹ̀.
That there is going to be a great revival. I don't know when and how it's going to happen.
Ìlú yẹn kò ní jẹ́ ẹ̀kọ́ lẹ̀ o.
That nation will no more be Iran.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
I saw Turkey.
Mo tó wá rí orílẹ̀-èdè míì tó ń pè ní Turkey.
Turkey.
Orílẹ̀-èdè míì tó ń pè ní Turkey.
Amúmiró lórí wọn kán máa yá bíi pépà. Kán máa yá, wọ́n yá bíi pépà.
I saw their president being torn like a paper.
Wọ́n yá látòkè báyìí, wọ́n kán máa fàyọ̀ yá
He was torn from the crown of his head like a paper.
bíi pépà, ẹ̀jẹ̀ wá yá.
And blood was flowing.
Ẹ jọ̀ọ́.
Please.
Ìlú Èkó yìí ló tiẹ̀ sì jẹ mí lógún.
What is more important to me is Lagos State.
Àwọn ọmọ wẹ́wẹ́ wọ̀nyí ló jẹ mí lógún.
All these our children are very important to me.
Àwọn gómìnà yìí tó ń ṣe party, àwọn ń ṣe party, àwọn ọba ń ṣe party, party, party.
Governors, kings, partying here and there,
Party ni ṣáá.
Partying here and there.
Ọ̀yọ́ ń dàrú, wọ́n sì ṣe party.
Even Oyo is in chaos, they are still partying.
Ẹ̀rí báwọn ọba ojú òtí wọn.
You can see that your kings are not ashamed.
Wọ́n tiẹ̀ kíá.
They're careless.
Gbogbo ọba ilẹ̀ Yorùbá wọn láwọn ń ṣe meeting.
All kings in Yoruba land, they will say they're having meetings, but they're careless.
Àwọn nǹkan tí mo rí lágbára gan, mi fẹ́ máa.
The things the Lord showed me are powerful, but I don't want to.
Mi ò fẹ́ kán máa gbé mi jáde lórí social media.
I don't want people to start bringing out on social media.
Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ wọn Olúwa ti sọ kọjá.
All these things that is happening now, the Lord has said it before, that governors, secure your governors in Yoruba land, secure your state, secure your state, secure your state, secure your state.
Ẹ̀yin gómìnà, ẹ secure ilẹ̀ yín, ẹ secure state yín. Ẹ secure state yín. Ẹ secure state yín. Gbogbo ẹ̀yin gómìnà Ondo State.
Governor of Ondo State,
State tèmi ti wá jẹ mí lógún o.
My own state is very paramount to me.
Ayé da tiwa báyé dà báyé ayé yí pin ní, I don't know.
Governor of Ondo State,
Secure gbogbo Àkókó.
Go and secure the whole Akoko.
Gbogbo Àkókó.
Go and secure Akoko,
Ìkàrẹ́.
Ikare, Omo.
Òmùò. Secure ọbẹ̀.
Secure those places.
Ìrùn.
Secure Irun.
Gbogbo Ìbílò, secure ọbẹ̀.
Secure those places.
Gbogbo ilẹ̀ Àkókó.
All Akoko land.
Gómìnà Ondo State.
Governor of Ondo State.
Secure ọbẹ̀ o.
Secure those places.
Ọba ìlú Ọ̀wọ̀ Ògúnoyè, ẹ secure ìlú yín.
King of Owo, secure your town.
Ẹ secure ìlú yín.
Secure your town.
Ẹ tọ́jú ọkọ̀ Fúlàní kó bá yín secure gbogbo Ọ̀wọ̀.
Take care of the kings of the Fulanis to take care of the whole Owo.
Ẹ kó àwọn boys jáde.
Bring out boys.
Tí Akérédolú ń lò ń gbà yẹn, ọba Ọ̀wọ̀ Ògúnoyè.
Akeredolu was Then King of Owo.
Secure ìlú tèmi o.
Secure my own town.
Hallelujah.
Hallelujah.
A fẹ́ gbàdúrà.
We want to pray.
Ọ ni wọ́n ń gbàdúrà fún ìgbàlà ìgbà.
We're praying for salvation of our lives, salvation of our soul.
Oníkálukú kan ń jẹnu wúyẹ́wúyẹ́.
Everybody was just chewing their mouth.
Orí mọ̀ pé a fẹ́ gbàlà.
You can see that we don't want salvation.
Àánú lẹ ṣe kí ni?
It's mercy that you want.
Àánú lẹ ń fẹ́. Kí gbàlà wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Let salvation be on one side.
Àbí kí gbàlà ṣe wà lẹ́gbẹ̀ẹ́ kan náà.
Let salvation be on one side.
Àní ká lówó lọ́wọ́ àbí òǹkọ́ ẹ sọ̀rọ̀ ni mẹ́tẹ̀ẹ̀ta ni ó ní méjèèjì méjèèjì lẹ́fẹ́. Ẹ fẹ́ kọ́ nígbàlà kẹ́ ẹ tó lówó. Ẹ kọ́kọ́ fẹ́ lówó kẹ́ ẹ tó nígbàlà, kò lè possible.
Want to be rich first before you be saved. It cannot be possible.
Hallelujah.
Hallelujah.
Èèyàn mi gan ò gbàdúrà yẹn.
Even some people did not pray that prayer.
Màmá kan tó ka Bíbélì mẹ́ẹ̀ kò gbàdúrà, kan ń wọ ẹni tó ń gbàdúrà.
Some did not pray. They were just looking at those that were praying.
Pásọ lágbájá pé owó gbàdúrà owó ká lówó fún darí.
Call prayer for money so that we can be rich.
A bá dọ̀run á lọ máa gbàṣìgbàlà.
If we get to heaven, we will go and receive salvation.
Ẹ já dìde dúró.
Let's be on our feet.
Ẹ gbàdúrà tí mo fẹ́ pè yìí.
Pray this prayer point I want to call.
Tilétilé mi.
With my household,
Fẹ̀jẹ̀ rẹ rà wá padà.
Use your blood to redeem us.
Ẹ gbà dáadáa o.
Pray it very well.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Rà mí padà.
Redeem me with my household.
Tilétilé mi.
Redeem me with my household.
Fẹ̀jẹ̀ rẹ rà mí padà.
Use your blood to redeem us.
Ó yá, ẹ pé Jésù, ẹ gbàdúrà.